Akbar.
Liman allamani harifan.
Bẹ́ẹ̀ni.
Sha'a wa in
Ba'ani àtàkà. Allahu akbar.
Bó ṣe rí nù. Ṣé tó ń pè mí lólórí ẹrú?
Allahu akbar.
Ẹjọ́ pé máa wò wá.
Wọ́n láwọn yọ̀ǹda fún yín. Wọ́n láwọn yọ̀ǹda. Wọ́n láwọn yọ̀ǹda fún yín. Nǹkan àfáà yasalunaka àjọ bẹ̀rẹ̀ àlè lórí ni. Ẹ gbọ́dọ̀ ṣe èmi ò kí ń ṣe wọ̀bì ọ̀rọ̀ náà tẹ́lẹ̀. Èmi yẹn sì wá òde lọ. Ìdí rèé tó fi ń sábà rí mi lóde bí ó bá jẹ́ èyí tó ní kókó. Èmi yẹn sì béèrè ọ̀rọ̀ tọ́rọ̀rọ̀ tí ń bẹ lẹ́nu mi tẹ́lẹ̀ ó wù kọjá kí n máa tún wá. Àwọn àfáà tí wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí páwa la pè wọ́n síbi nǹkan ọmọ ìyá mi àlùfáà yasalunaka. Àjọ ń kojú ogun ni gbogbo ògbà tó le àjọ ń kojú ẹ̀ ni. Àwọn èèyàn rò pé òun ní pé wa, òun ló pé yín yìí.
Alhamdulillah.
Ẹ wá ń wẹnu míì náà kún un náà ṣe bí yín, àmọ́jọ́ ti lọ. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ọjọ́ ti lọ. Ẹni ọba tètè ya bunayya irkab ma'ana wala takunanna minal gariqin. Ó ní sa'awi ila jabalin ya'simuni.
Minal ma.
Ẹ̀rí pé jabalin ló pé jabalin òkè kan tí ò jẹ́ nǹkan kan. Ọlọ́run fẹ́ lè dàpọ̀ mọ́. Bóun bá dàpọ̀ mọ́ kèun, bóyá òun náà lè nípa láyé. La asima al-yawma min amri illa man Rahima. Ẹ̀rí nǹkan. Àsìkò tá a wà yìí, àsìkò babalágége tòní ni.
Hafidhahullah.
Bàbá wọn ló lo àná, wọ́n mi àná fá, wọ́n jù ú lẹ̀. Ọmọ ní lo òní.
Alhamdulillah.
Bí bàbá tàná lo àná tọ́ta pọ̀, ọmọ ń lo òní, kí ni ó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Ọ̀tá ọ̀pọ̀ náà ni. Ẹ wọ́n máa ọmọ àwọn dàná aké kò tí ì parí ilé kéwù. Awal sanawi iná lọ́wọ́ ẹ̀wọ̀ adúrú àrà tọmọ yẹn ń dá. Ìwọ tó o ti jáde ilé kéwù ti pẹ́ tó o sì káwọn ọmọ kéwù jọ. Tọ́ ọ wá ń wí pé fáà tó wí bẹ́ẹ̀. Mọ́ gbọ́ ni, àmọ́ hasibtu majnunan.
Hayyakumullah.
Torí pé lóhun sí àdámọ̀ fún wa ní àyè tá a gbádùn ẹ̀. Àyàké jẹ́ pé lèyí wá kéwú ńlé kéwú. Ara àwọn tí iṣẹ́ àdámà bí iná lòún wà. Ara ọmọ àdámà ló wà. Tábáníyá bà ní àdámà, gbogbo èèyàn náà kí ó dáhùn bà ní àdámà. Wa nahnu banu Adam.
Alhamdulillah.
Kọ́lọ̀ mọ́sà jẹ́ kí á rí àwọn àgbàlagbà pẹ́.
Àmín.
Albarkola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Sábóyàrò yìí, òun tún gba Mákà lónìí.
Alhamdulillah.
Kí ló mú gba Mákà? Torí bàbá wa Sheikh Adam, torí bàbá wa Mudirul Markaz.
Hayyakumullah.
Ṣé ẹ máa pé gbogbo àwọn tí wọ́n fẹ́ ànábì
Sallallahu alaihi wasallam.
tí wọ́n fẹ́ Fátímọ̀ ọmọ ànábì, ṣé ẹ máa wípé wọ́n jàǹbá ànábì? Gbogbo ẹni wọ́n fẹ́ Sheikh Adam tí wọ́n fẹ́ bàbá tòní, ó jàǹbá Sheikh Adam ni.
Insha Allah.
Wàláhi làzim. Ìwọ ń lọ Mákà, ìkìláàsì òun náà tún ṣe ń yà yín ní sí gbogbo yín alágége tòní ga. Mo ní rárá, gègé tòní ni ó ti ga.
Insha Allah.
Wọ́n bá fẹ́ dá yàn mà lónìí nísìnyí, ọ̀nà méjì náà ni wọ́n ti lè dá ọmọ. Àkọ́kọ́ lọ́nà oríire, ẹ̀kejì lọ́nà eré ibú. Àmọ́ tí kíní kìkejì wọ́n da ọmọ láyé. Àmọ́ èmi gan tí mo ti rí rí gan ìrántí ẹ̀ máa ìrántí ojú ẹ̀. Máìkì náà la gbé fún un. Sheikh Adam àti Mudiru náà lókì, ẹwù bí tọrọ rẹ̀ padà bọ́ sí.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni sábóyàrò yìí náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kó wa wà yìí náà. Fa inna al-ula bí mudirin àlá.
Ala.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn bí habibin àlá. Ẹlẹ́ẹ̀kejì, òun lẹni ọba fẹ́ káyé ọmọ òun. Àmọ́ ọ̀nà eré ikú lọ́gbà wá.
Ó wá fẹ́ táàpù lára ògo transformer, yóò wá bẹ̀rẹ̀ sí bú mùdírù. Anikun lè bá àrí mi náà kò sí bẹ́ẹ̀ bá gbé fọ́tò mùdírù sí, kọ́dà bí fámìlì rẹ̀ ọba wọn ọba rí nàrí, wọ́n bá yẹ gbé fọ́tò mùdírù sí, yóò bẹ́ẹ̀ bú ni, yóò sọ̀rọ̀ rẹ̀ ni. Àwọn èèyàn kọ̀ọ̀kọ́ wo kí ló fẹ́ wí ná. Gbé fọ́tò ẹlòmíì sí ní sàmánì tòní, bóyá yóò wọ̀ ó rí pé kò ní sẹ́ni kankan tí ó wọ̀. Àfáà wa bá kí ìwò àfáà ti lọlé ní ara ìmíyà lẹ́bàá ọ̀dọ̀ wọn ń bẹ̀ wọn, ìlú kan ń bẹ tí ó jìnnà sílùú wọn púpọ̀. Ẹ bá kó lu wọn kàn lú ọ̀hún mẹ́lẹ̀ àfọ́ ọ̀hún wà. Kò sí èbú tí ò bú bàbá Lágége tán. Òbú wa ara sì ń ta gbogbo àwọn èèyàn, kọ́dà gbogbo àwọn sàádà lára ń ta. Ara ń ta kó wá náà wípé kí ni bàbá wa gbé lọ́wọ́ àfáà yìí, kí ni wọ́n rà ń gbà rẹ? Ẹ tẹ́ ẹ sájà pè láàfà. Kí ni wọ́n rà ń gbà rẹ pé ebu fi tó báyìí? Èèyàn sì máa ṣe báṣù dáadáa. Àwa díẹ̀ a rí wípé bàbá tó bí majihulun la yu'raf.
La ilaha illallah.
Ẹ má sáré kéwù sáájú ẹdí ńlá tọ̀hárẹ́kì bizanaka li ta'jala bihi inna alaina jam'ahu wa qur'a ay zakara anahu fatabi thumma inna ilayna.
Bayanahu.
Bàbá rẹ̀ nakira ẹ̀ majihulun la yu'rafu, àfa rẹ̀ tó pọ́nkéwù nakiratun la tata'arraf.
Masha Allah.
Wa huwa ibnul majhuli wa nakira.
Masha Allah.
Dájú pé direct entry nù ni ó kó méjì lọ́wọ́. Bàbá tó bí majihulu ni, àfa rẹ̀ nakira ni. Nígbà ṣe ká Ádámọ̀ ń lo ayé lọ́wọ́, àwọn bàbá tó kọ́ ń kéwú ń bẹ nínú àwọn tí wọ́n wá lùbáríkà Mọ̀lánà ṣe Ádámà káwọn náà ó lè fi dìde ìràwọ̀. Ọlọ́run sì gbà á níwọ̀nba. Tọ́ba wá lo ànábáàní pẹ̀lú ṣéka Ádámù tí wọ́n sì tan náírà wọ̀ látara iná Mọ̀lánà ṣéka Ádámù. Bọ́bá dùn ní tọ́mọ kéwú kanú ọmọ kéwúrú àwọn bẹ́ẹ̀ tí bá ń sọ tí ò da tí bàbá ti ń bẹ ń bẹ lónìí, ẹ lọ lè mà wípé ìbínú tàná ní ń bí, torí kò fẹ́ káwọn náà ó tún ṣẹrú báwọn bàbá àwọn ti ṣe ẹrú lánàá. Àwa sì ní ẹrú fún bàbá Lágége, àyíbẹ̀kọ́?
Insha Allah.
Bẹ́yàn bá wá lóhun ó bú àwa tá ń ṣẹrú lónìí fún bàbá Lágége, orí wa bú, à ń dẹrú ìyà yìí ni bá bá dé ta à ń dọmọ.
Insha Allah.
Ẹ̀yin òkú ò lẹ́rú nú ilé àtìta. Àmọ́ báwa bá ti kú òyìn àyè tán nísìn, tá a bá yẹ gbẹ́sẹ̀ kú nínú Agége yìí, tá a bọ́ sípò míì, àti dọ́mọ.
Insha Allah.
Ẹ́ àti dọ́ba. Barakallahu fikum.
وقالوا مديرنا لا قلتنا.
Bàbá wa oníwọlé bọ̀ wá.
فإن الأولى للحبيب على.
Sírù bàbá alámẹ́lẹ́gùn.
وقالوا
Ọlọ́run jẹ́ àrí ojú mi ò tètè lọ́dọ̀ yìí. Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ ṣé Mùkútàrù mo ti bọ́ pàdé wọn. Ẹ̀wá bàbá wa sírù ń bọ̀ wá. Bàbá wa sírù, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń wo, ẹ wo láwà ní tí mo dúró tì lẹ́gbẹ̀ẹ́ yìí. Bàbá lágbàjì ló wé, ẹlòmíì jí láwà ní wé ni, kìí ṣe ti bàbá lágbàjì. Ẹni láwà ní tọ́ba ilé wọ àyè yìí tó gbà pé àyè yìí àyè bàbá lágbàjì ni. Níjọ́ tí mo lánàá sí Ádámù ń bẹ láyé, tí wọ́n bá ṣe sàádà tán márkàsì yìí àyè mọ́ gbọ́ lẹ́nu bàbá wọn lè márùn. Wọ́n ní wọ́n wàá múnú owó sàádà, owó àlùbáríkà tí wọ́n ń pè kí wọ́n wàá fi ránṣẹ́ sí bàbá àgbàlagbàjì. Wọ́n ní kí wọ́n tún tọrọ àlùbáríkà fún àwọn ọmọ alékéwú. Ẹ̀ láwà ní tó owó ṣé wọ́n gbà pé àlùbáríkà tí márkàsì ní lónìí kárí ayé, tó gbà pé ẹnu bàbá alágbàjì ń bẹ nú àlùbáríkà ọ̀hún ni. Ẹ lè jòkó lẹ̀ jàre.
وقالوا مديرنا
Ẹnu bàbá alágbàjì ń bẹ bẹ́ẹ̀. Ẹ̀bà iná lè wùlá.
بالحبيب على.
Ẹ Sheikh Adamu sọ ọ̀rọ̀ kan.
رحمه الله.
Kí lọ́rọ̀ náà? Tọ́lá albarka Mawlana Sheikh Adam.
رضي الله تعالى عنه.
Àbáwa Sàtàrù ti sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́jọ́ òkú ẹ̀yìn àfá àwọn láwà ní.
وقالوا لا قلت لا.
Ọlọ́run jọ ọmọ yẹ yín. Fa inna al-ula.
حبيبي على.
Mawlana Sheikh Adamu sọ̀rọ̀ kan
رحمه الله.
lẹ́sẹ̀ orin ìsàlẹ̀ ọ̀rọ̀ anábì ni, àmọ́ Sheikh Adamu ló ní àwọn náà ń lò ó. Sẹ́rà albarka Sheikh Adamu ìkìláàsì ntọ́ mú albarka àwọn tó fi pọ̀ tó báyìí táwọn èèyàn fi lé bá dùn ní tí wọ́n fi ń bínú. Ẹ jẹ́ n sọ àṣírí òun fún yín. Jẹ́ kí n sọ àṣírí ọ̀hún.
حياكم الله.
Kò sí àfà kan nínú gbogbo àfà tó ti lo ilẹ̀ Yorùbá lánàá, níjẹta, níjẹrin, níjàrún, láti Ìlọrin dé gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá dẹ́kọ̀ọ́ yìí, ọ̀sá àfà kan tá a lè rí kánú tán rẹ̀ wípé ó dé ọ̀dọ̀ àwọn àfà tó tó 20 àbí 30 lọ gba àlùbáríkà sára rẹ̀ rí. Kò sí nínú tàn yìí gbọ́ rí. Àmọ́ bàbá kan, àfà àgbà ni, bàbá yẹn ti kú ní nǹkan bí ọdún 7 sísè. Àfà ni, ọmọ fíkíù dáadáa. Wọ́n á déwájú wọn, èmi máa wá àwọn okọ̀ ọlọ́run kọ̀ọ̀kan kí ọ̀dọ̀ àwọn àgbàlagbà. Wọ́n á déwájú wọn, bàbá wọn wá ní níbo mo ti kéwù? Mo lókè àgòdì ọlọ́dọ̀ Yàhàyà. Mo níbẹ̀ lóní ah, ọmọ ajé Ádámà Yàhàyà. Mo níbẹ̀ ni. Ó ní ah, ọlá àlùbáríkà Ádámà ju ti gbogbo wa yìí lọ.
لا إله إلا
Ó ní kò yìí sẹ́nìkan tí ó ní irú àlùbáríkà Ádámà má láyé. Àgbàlagbà àfáà ni o, ọmọ fíkíù. Ó ní ah, ọlá Ádámà kéwú tán. Ó ní bàbá rẹ̀ wá mú káàkiri ọ̀dọ̀ gbogbo àwọn wòlíì Ọlọ́run. Ó lóun kàyé àfáà tí bàbá Ṣékà Ádámù mú wọn débẹ̀ láti lọ tọrọ àlùbáríkà ní bàbá náà. Ọlọ́run ka àfáà bí 25. Òun wá kàyé àfáà tí Ṣékà Ádámù gẹ́ dọ́dọ̀ wọn láwọn àfáà tán ń lo sàmánì lọ́wọ́, bí irú àwọn àfáà sàlàtì àtàwọn tọ́jọ́ wọn nígbà náà. Òun kà wọn pé sí Ádámù ní ẹ tọrọ àlùbáríkà fún mi, ẹ tọrọ àlùbáríkà fún mi, ẹ tọrọ àlùbáríkà fún mi. Ọlọ́run kà ó ló lé ní 50 láàfáà. Ẹ fi 50 kún 25, which is 75 àwọn wòlíì Ọlọ́run ní Ṣékà Ádámù débẹ̀ pé ẹ tọrọ àlùbáríkà fún mi, ẹ tọrọ àlùbáríkà fún mi. Ṣékà Ádámù náà wá sọ nínú kíṣẹ́ẹ̀tì wọn kan wípé ìyẹn máa láwọn àfáà tí ọ̀pọ̀ ní tá a já àlùbáríkà wọn. Àwọn já àlùbáríkà àwọn àfáà tó pọ̀ táwọn òkè lọ́dọ̀ wọn. Ṣebí lọ́rọ̀ bàbá Wàsíù bí ìdá ní bàbá wọn mú wọn lọ. Tí bàbá Wàsíù bí ìdá tí wọ́n sanwó tí wọ́n jẹun tán, jẹ́ kó lè dá mẹ́nu. Bàbá tó bí wọn sọ fún wọn pé Ádámà, Ọlọ́run fẹ́rí jì méjì tí ń dákọ̀ wáyé. Wọn lá Ádámà tó bá ti dé ta ọmọ mi, omi ìsinwọ́ bàbá Wàsíù bí ìdá má dànù mú mi. Bàbá tó bí Ṣékà Ádámà rí na, àwọn ni múrísídù sí Ádámù.
ما شاء الله.
Àwọn náà ń tọ́ka àwọn wòlíì tí wọ́n lè gba nǹkan fún wọn. Wọ́n wá ṣe kínní yìí bẹ́ẹ̀, àlùbáríkà ń wá toró sí wọn la.
الحمد لله.
Ẹjá lọ lè gba nǹkan kan nù àkídà gbogbo ọmọ márkàsì pátá tá a sì lóyà. Ẹjá lè gba kínní kan nù àkídà wa. Kí láà lọ gbà ń bẹ̀? Òun ni pé pa ní lọ́tà wọn. Àbí páwọn èèyàn ní máa sọ̀rọ̀ sí bàbá wa, wọ́n ti máa sọnù. Èyí tá a bá lè gbọ̀n ń bẹ̀, tá a bá rí pé ni ó sọ yìí dáa ká fún lésì, á fún. Èyí tá a bá rí pé ni ó sọ yìí kò tó nǹkan kan, ó fúyẹ́, á filẹ̀. Èyí tá a bá rí wípé ó wúwo àmàlà àkàyè rẹ̀ fúyẹ́, á fòun náà lẹ̀. Ká má jẹ́ kí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ sí wa, àbí èkú tí wọ́n ń bú wa wípé ẹrú ajá ni wá, ẹrú ni wá, a nìkan ṣe gbogbo ọmọ márkàsì rẹ̀. Ẹ má jẹ́ kí lẹ́yìn wọn gbé ọkàn yín. La yajrimannakum sana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Alfa wa yas'alunaka, ẹ̀rí oríire tẹ́ntí àwọn tó bí yín ṣe kalẹ̀.
Alhamdulillah.
Lẹ́yìn náà bá ẹsẹ̀ lérí ẹsẹ̀ wọn, ẹ wo oríire tó bí fún yín. Láwà ní tẹ́ wó yìí nísìn, ẹni ọba wo láwà ní yìí dáadáa, ẹ farabalẹ̀. Ádámà kínú gbogbo nǹkan náà, gbogbo nǹkan náà láádámà lọ́dọ̀ tiẹ̀, mùdírù ń kọ́.
Hayyakumullah.
Tẹ́ láwà ní tàfà ẹsẹ̀ àlúnákàwé yìí.
Àmì ní láwà nìyẹn. Báwo ló ṣe jámì? Bàbá Mudiru Markaz ti ń bá wáàsí bọ̀ láti ìgbà tí Sheikh Adamu ti kú. Wọ́n ti ń bá bọ̀ wá, tó ń ṣe tẹ̀fsírì, tí wọ́n ń bá tẹ̀fsírì bọ̀. Ọjọ́ tíwájú gbogbo ẹ̀ change, tó yí padà. Tọ́lọ̀ ní mo fẹ́ nà ọ́ fáyé, ẹ sọ ọ́ dà fá àgbà tí gbogbo ayé ọmọ dín in mọ́. Which is 2010. Tọrọ hijabu délẹ̀ láwà ní tí bàbá wéré.
وقالوا منير.
Ẹni ọba wo láwà ní ìdáadáa. Láwà ní tí bàbá fi ṣe tẹ̀fsírì hijabu rí.
وإن الأولى بالحبيب
Bàbá wa yẹsẹ̀ àdúnákà bá wéré láwà ní òun. Àwọn náà tún fẹ́ rí, wọ́n fẹ́ rí bíúdì oríire àtàlùbáríkà àti gíga àtògo. Òkú la fáyẹ̀sẹ̀ àdúnákà. Èyí tó gójú báyìí náà lọ. Ẹni kí ló pé?
Àgbàlagbà tẹ́ lọ́dọ̀ wọn. Ẹ tí parí ẹ̀sà.
Mo ti parí ẹ̀kọ́ sí mo sùn ni.
Sọ̀rọ̀ kan fún yín.
Ọ̀hún ìmájẹ ń sọ yìí tí wọ́n sọ fún mi, àá, kọ́ọ̀sìn.
Ó dákẹ́ sọ.
Jẹ́ ń fi yín pamọ́.
Dákẹ́ sọ.
Àní wọ́n ti jẹ́ àmà pé ṣé ká Adam, àlùbáríkà táwọn àgbàlagbà bíúdì sí wọn láà, tí wọ́n pọ̀ sí wọn láà.
Hayyakumullah.
Ìdí rẹ̀ tí ò fi lè sí ẹni tí ó bá Ádámà láyé mọ́.
Masha Allah.
Àwọn tàná ti jẹ́ àmà pé nìkan ò ní bá sí Ádámù. Bọ́n bí Ádámà, Ádámà ti pọ̀. Àmọ́ ru Sheikh Ádámù bizat, a lè rí. Gbogbo Ádámà yòókù ọmọ jàlùbáríkà ni. Ẹni tán bá tún sọ ní Habibu lẹ́yìn bàbá Lágége tòní, òun náà ga látara pé wọ́n so ó kọ bàbá rí. Àmọ́ pé nìkan kó wọn tún bá Habibu tòní má. Ẹ̀, gbogbo wa náà la sọ Habibu, èmi náà sọ, kó wa náà sọ. Àlùbáríkà àwọn àfáà wa kí wù mí Habibu làwọn náà, torí tòní náà wọ́n sọ wọn. Àmọ́ pé nìkan ó wí pé òun ó tún rí bí Habibu tòní ti rí. Sheikh Ádámù ẹyọ kan tí ó mú wá Nàìjíríà ní wọ́n fi mùdírù sí ní ẹ̀. Kò sí bẹ́ẹ̀ bá kọyán kalẹ̀, wọ́n á fi kékeré kan léyán lérí. Èyí tán fi léyán lérí òun gangan lòpin yán. Ẹni ọba kọ́ bu, èyí tán fi léyán lérí òun, ẹni ọba kọ́ bu tó jẹ́, wàláhì òun tọ̀hún ti jiyàn parí. Ẹni ọba yẹ pé mùdírù tòní yìí lọ́ba rí bá tí ọba Ádámà tàná, ó ti bá Ádámà parí. Má kéwú máa bá àkọ́ sí òun má para rẹ lẹ́kọ̀ọ́. Àwọn ará àlọ́rí tó retí rẹ, ẹjẹ́ àgbà owó. Nígbà àwọn ọlọ́rọ̀ kan sun.
Wàláì.
Owó tí ìyá wa gbà Lágége.
Lágége. Àwọn ìyá tó yanjú.
Ní wọ́n fún sí Ádámà fáìlì ni wọ́n, gbogbo àmàfúlù ni wa. A ní já owó àwọn ìyá wa.
Masha Allah.
Àmọ́ mo fẹ́ kí gbogbo ọmọ kéwú bàbá Lágége ní bẹ́ yà yìí. Mo fẹ́ kí gbogbo wa ká fi kún owó àwọn ìyá wa. A wá pìrìsẹ́ntì ẹ̀, bàbá wa PA náà ní bọ̀ yìí. Àwọn ni wọ́n kówó náà wá, ìyá rí nu. Wọ́n rí wípé ọmọ rí, bàbá wa PA authentic.
PA tó yanjú.
Ẹ dákun, bàbá wa PA. Tọ́, abẹ̀yìn, ẹ dákun, afuwan, Afuwan, afuwan ya maulana.
Ẹ dákun.
Ọlọ́run ó jẹ́ àárí yín pẹ́ bàbá.
Àmín.
Àwọn PA kọjá ẹni tí sọ̀rọ̀ tẹ́wàá ní pé ó tó báwọn náà. Wọ́n sọ ọmọrọ̀ ni. Ẹ gbọ́ PA bàbá Lágége nù. Ọ̀túnba nù. Èèyàn gbọ́dọ̀ má nífẹ̀ẹ́ wọn torí wọ́n ń bẹ nínú ẹ̀mí bàbá Lágége.
Masha Allah.
Ẹni tí ó bá fún wa ní 10,000 naira
Ó kéré parí.
kún owó àwọn ìyá wa, tá pìrìsẹ́ntì fún àlùfáà wa ẹ̀ṣẹ̀ àlúnágà, wọ́n sì ya fọ́tò rẹ̀, bàbá PA náà wà mẹ́, ayé ò rí wípé a pìrìsẹ́ntì gift àwọn ìyá wa.
Akramakumullah.
Ẹ̀ ń bọ̀, bàbá tó jòkó ń bẹ̀, àwọn tọwọ́ búlù ni, wọ́n lóun ní hamaka. Àlùbárà ẹ̀ ń dé má bọ̀ wá, òun ló fún àfáà yìí maka. Mo rò bá kọ́kọ́ tẹ́ ẹ̀kọ́ fojú kara yín nù. Àyíbẹ̀kọ́, ẹ wérí rí tọ́mọ ọkùnrin yìí ṣe. Nǹkan kan ò ní sí ọ́.
Ọdún 10 kẹ́ máa dáwọ́ ìgbòho sí.
Nígbà tí wọ́n ti dé, àwọn ti quit. Ó ti bá wọn pé àwọn Ronaldo nísìnyí, àwọn náà ti múra tí wọ́n lọ, wọ́n quit díẹ̀.
1,000 go, wọ́n kọ̀ fún ẹgbẹ́.
Kílẹ̀ lẹ́ ń ṣe?
Mo ń gbádùn.
Ẹ̀ ń gbádùn mi púpọ̀. Kílẹ̀ pé? Àbá yìí láwọn kẹ́hìn rẹ́rìn bẹ̀ yẹn ni. Ọlọ́wọ́ jẹ́ àrí pẹ́. Albarka ọlá àdẹ́ Muhammad. Ẹ̀ àdìkíni?
Ìgbọ́ kí náà ń wí, kí làwọn máa ń sọ?
Ájì náà ń wí. Wọ́n ti àdéhùn tí wọ́n ṣe fún wọn, ṣàdéhùn kankan tó múra ni wọ́n sọ fún pé ó wù àwọn káwọn tiẹ̀ fún sábúyàrò. Wọ́n á ní àkóso ń tẹ̀lé ṣe. Wọ́n á ní àwọn ìfẹ́ ṣàdéhùn táwọn òmùṣẹ. Ájì tí kọ́kọ́ lọ.
Àwọn ọkùnrin Allah.
Gbogbo ájì tí mo tún wá lọ sí àwọn náà ni.
Allahu Akbar. Àwọn ni àbí?
So kọ́mọ kẹ́mi ká má ní bí ájì.
Ok, bàbá yẹn ní sùúrù, ẹ farabalẹ̀. Bàbá wa yìí, kí ló kọ́ yín? Abdulrahman. Tó bá já sí wípé kò bá sí wípé èèyàn náà ti ń kú ní àtàná ni, èmi ló yẹ kí n gba máìkì kí n máa ṣe rẹ̀ àádá jálùzà yìí. Àwọn gbà mo ti rírọ́ ìlú tó sì yanjú ọmọ bàbá Lágége. Sẹ́ẹ̀rí ẹ̀bùn tọ́lọ̀ ń bò wá ní Markaz, gbogbo tọ́lọ̀ ń kó fún wa kò kó sílé kéwù mi.
Alhamdulillah.
Ẹ má jẹ́ àtún jàǹpa nẹnu mọ́, ò gbé síbòmí, àmọ́ àlùbáríkà bàbá Lágbàjì bẹ́ẹ̀ tí mo kàn fẹ́ kẹ́ màá nù.
Insha Allah.
Torí pé agbọ́nú tàn sí Adam bá dé lọrin, wọ́n tún wá dọ́dọ̀ àáfà àtẹ́bíṣe Lágbàjì. Wọ́n lọ àáfà àtẹ́bíṣe ọwọ́ asá odidi ṣe èéfì kan fún Sheikh Adam àti Adam òun tún lọ fọ́n Sheikh Adam ní ọgbà.
Wallahi láàzim.
Wọ́n tún wá fẹ́ gbà á lónìí, bàbá tòní náà tún gbà.
Alhamdulillah.
Ẹ wá ní wọn ò ní ta ọfà, ẹ máa ta ọfà lọ, ẹ máa lọ bú ẹnu. Alátàndá òun lókè sínú.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bàbá tó já sí wípé pẹ̀lú bí wọ́n ti wà tẹ́lẹ̀ mi wọ́n wípé ẹni tí wọ́n ní ọlá bàbá àwọn ọ̀gbádùn tòun ti bí wọ́n ti wá wà yẹn, ntẹ́ tí làákàyè bàbá Lágége ń ṣe lónìí, ó ju tààfà rẹ tí ń rìn kí lókè yẹ̀pẹ̀ lọ.
Insha Allah.
Bàbá wa yìí, àwọn èèyàn ń sọ̀rọ̀ Mọ́kà lẹ́yìn ìgbà tẹ́ ẹ fún sáábù wọn tó ń dákọ̀ Mọ́kà, wọn ó kó báyìí. Ẹ má ẹ wò mí, ẹ má jẹ́ nìkan ó tì í, ẹ sá ní sùúrù fún mi, ẹ sì má jẹ́ nìkan ó kó yín láyà jẹ, ẹ sì máa rú òde tẹ́ ẹ lọ tó wọ́n pè yín sí. Báwọn èèyàn bá ti rí bí wọ́n ti rí yín yìí kó wọ́n máa pè yín lóde, gbogbo òde tẹ́ ẹ máa lọ o, ẹ má jẹ́ wọn kó bá yín. Ó ti yé inú ilé yín rèé, ààyè yín rèé, àáfà ẹ̀ sì àbáyé, àáfà yín rèé.
Ìjẹ̀ṣà ló dẹ́ka gbogbo kan ló wà sí.
Ẹ̀yin lẹ́kọ́ mú yẹ̀sà nínú lọ hajj lákọ̀ọ́kọ́, kọ̀ wá sọ́dún tí yẹ̀sà nínú kọ̀ lọ, bẹ́ẹ̀ ni ó múra ọdọọdún láìjọ ń lọ. Ó tún wá babalágége làbá wọn, Allah, wọ́n ní torí tí babalágége lẹ́bí ń ṣe gbogbo ẹ̀ bá wọn torí ṣe káàdà ó dúpẹ́. Ẹ̀tún wá fàáfàá yìí náà ní Maka, ìyá wa àgbà lágége, wọ́n tún torí ṣe káàdà mú náà ní kò tí ì bá wọn. Wọ́n bá tún hámákà ọdọọdún míì pẹ̀lú òkú Ọlọ́run lọ́dún tí ń bọ̀ wá, ẹ̀tún hámákà. Ẹni sùúrù, ẹ farabalẹ̀, Ọlọ́run ó di ẹ máa bẹ.
A máa ṣe screening àwọn èèyàn.
Ẹ ń bọ̀, ẹ̀sà dákẹ́, ẹni sùúrù, ẹni sùúrù. Yẹ́sì àlúnákà, yẹ́sì àlúnákà, kò sí ntọ́lọ́hún mi ò lè ṣe, kò sí tí ò lè ṣe, kò sí tí ò lè ṣe. Àmọ́ lọ́dún tí ń bọ̀ pẹ̀lú òkú ọlọ́dọ̀ Ọlọ́run wáyé pé lóòótọ́ ṣé kàrà mi bí wọ́n sùn sí náà rí ibẹ̀ náà ni tọrọ ó dọ̀ wọn nù. Babalágége tó ní bí àwọn tí ń yanjú ọ̀rọ̀ gbogbo ayé rè àhá pẹ̀lú òkú Ọlọ́run. Yẹ́sì àdúnákà lọ́wọ́ àjòkó yìí, ayé bẹ́ẹ̀ kọ́. Ọdún tí ń bọ̀ wá kọ́nà òun jẹ́ àmà bẹ́yà yìí, ó sì má pa ìkìlá sí kílẹ̀ pé ó bàbá Ọlọ́run má pa ìkìlá sí, ó sì má pa gbogbo wa náà. Ojú bá wọn náà lọ.
Pẹ̀lú ògo Ọlọ́run kí okùn wọn kọ́ òun.
Ah, ẹnìkan ọ̀hà náà ń sì ká àlọ́lọ́ má pa kọ́ má pa wa náà, ó sì má pa bàbá yìí, kọ́ má pa kó wa.
Àmín.
Tẹ́rí gbogbo kílẹ̀ pé tọ́ yẹ́sì àdúnákà ló ti yé àwọn. Tẹ́rí gbogbo wọn ni ọmọ àfa àwa yẹ̀sì àdúnákà ni wọn. Gbogbo ẹni bá ń kọrin kí sí káádámù lónìí tí wọ́n tó sì wọ stúdíò tí wọ́n ń ju nǹkan sí, bàbá wọn ni Abu Shi'ri, Abu Shu'ara. Ẹ fún ìyá wa ní nǹkan. Wọ́n ní 20,000 fún ìyá wa Lágége. Ọ̀hún kò kéré. Tí wọ́n ló ní mọ́kà tí wọ́n fi ilẹ̀ ní ẹ̀yin ọmọ ìwádìí kọ́hún, àwọn ọmọ ìwádìí máa burú púpọ̀, wọ́n máa hàn mọ́ ní 20,000. Wọ́n ní ẹ bá wọn fi kún un lọ́dọ̀ tèmi náà ₦10,000. Bá a mú 10,000 bọ́ sí mu owó mi tí ń bẹ lọ́wọ́ rẹ. Bàbá wa 20,000, 10,000. Aláàjì wa Tanimọ̀lá, owó ìyá wa gbàlágége yẹ́sà nàkà ni wọ́n fẹ́ pírẹsẹ̀ntì rẹ̀ fún. Afẹ́ kí gbogbo wa náà kí wọ́n máa dákọ̀ àwa náà pé kọ́dà jákèmọ́lì náà fi sí.
Alájà
Kọ́dà bàbá yìí náà fi sí.
Ní mo fẹ́ gba nǹkan birthday.
Ok. Ó ti dà wà bàbá wa. Ẹ̀hẹ́n, àwọn náà fi sí bá ń gba 10,000 bẹ́ẹ̀ ni àbá.
Alájà wa Abdul Wasin Salman Waliyullah àtàyè ṣe jákèmẹ̀ látọ̀dọ̀ tiwọn náà wọ́n ní ẹwà pọ̀ fún àwọn.
Kódà arábùnì.
Àdé ẹwà pọ̀ tún.
Arábùnì yìí. Kílẹ̀ pé tóun kọ́kọ́ wọlé lẹ́ẹ̀kan ni.
Wọ́n máa ṣe dáadáa púpọ̀ gan. Ọmọ bàbá Lágége tányányán.
Ok.
Haji Abdullahi Lukman Abdullahi.
Ok. Haji Lukman Abdullahi ní àwọn kó bọ́ yín. Ẹ̀yin kẹ́ ẹ̀ fowó lẹ̀ lẹ́ẹ̀kan yà yìí. Ẹ́ ẹ̀tọ́ adébílà báyìí. Ara West ni yóò. Mo rò pé ẹ súnmọ́ Sanwó-Olú. Ọmọ Èkó ni yín. Ok. Ẹ wá ẹfowó ńlá ńlá lẹ ọdún tí ń bọ̀ ẹ múra Maka. Ló gbọ́ ọlọ́run Maka lẹ́fi lẹ̀. Èló ni? 20.
Babaláyé gé náà bá lọ.
Wọ́n ní Maka last year tí wọ́n lọ Babalágége wọ́n bá lọ. Gbogbo ọjọ́ tẹ́ ẹ bá ti rán yẹn Maka, Babalágége ni ẹ máa tẹ̀lé lọ. Wọ́n lè máa ṣe dáadáa gan. Wọ́n ròyìn pẹ̀lú dáadáa. Ọlọ́run ò ní fi yín lẹ̀. Alùbáríkọ láwọn ẹni ọlọ́run. 20,000 naira.
10,000 tí yín.
10,000 tèmi rèé.
Àwọn ìyàwó mẹ́tẹ̀lé owó yálé.
Etí kàrú ẹ̀.
Àgbẹ̀wò kò lọ.
Kọ́símù tí ń wí òye mi.
Ìyá wa àgbà lọ́wọ́ wá.
Farabalẹ̀ ẹ̀ sẹ̀mí àbẹ̀lẹ̀ tí fàyímà.
Ẹ ti fàyè wọ̀.
Ń bàbá yìí. Ìyá wa ọ̀dà gbogbo ẹni tí ó bá mú owó birthday wá àbí tí ó mú gift birthday wá fún àfa wa yẹ́sẹ̀ àlùnága ní àsìkò tá a wà yìí, òǹkálùkù ọmọ jáde á pìrìsẹ́ǹtì ẹ̀pọ̀ mọ́ ti yá wa àgbàlá gègé. Gbogbo ẹni ó bá mú nǹkan birthday wá fún yẹ́sẹ̀ àlùnága, Àyìnkẹ́ Sàláàtì ọ̀nìdẹ́gbó, Àyìnkẹ́ Sàláàtì.
Ọmọ wa ni.
Ọjọ́ kan lèmi rẹ̀ máa ṣe birthday. Ó ṣe tó yìí.
Àwọn á sì máa ṣe fún wọn.
Mo lọ sí máa ṣe.
Àwọn ọmọ
Gáàsì lẹ́ máa ṣe birthday fún mi. Ẹ̀hẹ́ tọ̀ ọmọ yìí mo rò pé olóhùn ọmọ ṣe fún Àyìnkẹ́. Àyìnkẹ́ Sàláàtì ní máa náwó dáadáa. Kàdìríyà ni ọmọ àfa Sàláàtì ni. Ọlọ́run ó jẹ ọ̀gá jù báyìí lọ.
Ó sì máa ṣe o.
Èló ló, èló ló, èló ló? Ọmọ bàndírì olùwẹ̀ tí ní ń tààrà. Ó ní ₦5,000 àbí anyófin transfer ọ̀yá lè gbà kiri mẹ́wọ̀n. Tàtún ni Abdulrazak Mahmood.
Ó ní kó pe àkáǹtì yẹn pé.
Ó ní kan pe àkáǹtì àwọn dàda.
Jackman Society of Nigeria.
Láti Jackman Society of Africa lọ pé Abdulrazak láti Jackman, ẹ pé kí ní àkáǹtì nọ́mbà fún ẹ pè é fún àbíkẹ́ ẹ tẹ́sójú kí ní òun yóò mú ara àbùtún ni wọ́n sọmọ babalágége ni wọ́n náà kí ló kọ́ ẹ?
Abdulrasaq Mahmood.
Prince Akorede èèyàn kọ́sìmù ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú kọ́sìmù ẹ kò rójú ẹ̀rí rọ́rọ̀ ń pa.
Wà láì kọ́sọ́mà mi ni.
Èso orí rílẹ̀lẹ̀ ni.
Wà láì àti pàdé TikTok láàárọ̀ yìí.
Ah ah, TikTok bó o sì pàdé ẹlẹ́lẹ̀ ni.
Ẹ má bọ̀jà mi jẹ́.
Ẹ bọ̀jà ẹ jẹ́ ọ̀ya kọ́sọ́mà rẹ̀ nù èló ló fún wa?
Ọlọ́run ní
Ọlọ́run ó fún wa ní ₦10,000. Ẹ̀sìn ọ̀yá gbà ibi wọ́n jù sílẹ̀ ó fi sọpọ́tì ìyá wa. Àwọn tó ń mú gift wá dà kí lẹ pé owó kọ́sìm wà ẹ bá pàdé TikTok báma lè yanjú ẹ̀ TikTok tí wọn náà fẹ́ fún ìyá wa lówó ni ọ̀yà mọ́ wa.
5,000 sir.
Tọ́ kọ́sìmù ní ₦5,000 ó kéré, ẹ má bínú.
Wà láì kò sọ́jà yìí.
Ẹ má bínú. Ara àwọn ọmọ àfá ẹ̀ṣẹ̀ àdúlágà òun náà mú 2,000 wá. A rí àwọn tí ó fún àfá ń gíftì. Ta ló fẹ́ fún wa ní gíftì?
Ìyá wa táyé ṣe.
Sábó Yárò.
Owó wá sẹ́.
Ẹ̀gbọ́n.
Èló lẹ́gbẹ́ mú wá. Àwọn tí ó yí ní ẹ̀kọ́ ẹ̀sìn wọn.
Now.
Àtìyàwó ẹ̀sìn wọn rẹ̀.
Wọ́n ti pọ̀ wá.
Ok.
Kọ́ọ̀sì.
Bàbá.
Sábó Yárò. Ẹ̀rí gàbá yìí. Ṣé ẹ mọ̀ wípé àdúgbò Sábó Yárò ọjà gbọ́ọ̀rọ̀ lọ́hùn ni? Àyíbẹ̀ẹ̀kọ́ owó gbọ́ọ̀rọ̀ ló ń wá. Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀.
Àmì bàbá.
Ọlọ́run àbá wa yìí náà àwọn náà mú wòyà wa wá. Ọ yẹ kó pọ̀ báyìí. Àbá wa ìsàmúnága sátúnù tọ̀ ìyá wa kìí kọ́ sí mú.
Ìyá wa ṣe.
Ẹ̀hẹ́n.
Ọ̀pẹ̀ wá ṣe.
Ẹ̀hẹ́n.
Salman.
Ẹ̀hẹ́n.
Wàlíwùlà.
Barakallahu fika.
Ẹ̀kẹ́ ìta òkò.
Ó tó, ó tó, ó tó, ó tó.
Bàbá lórílẹ̀ 5,000.
Wọ́n sọ̀kù mẹ́rin mẹ́ta tó ọ̀sọ̀ wúnà tó.
Bàbá wa lórílẹ̀ ₦5,000. Alájà wa àtàyèsí náà ₦5,000. Bàbá wa píye, ẹ dákẹ́ máa bọ̀ wá. Owó ìyá wa ní
Iṣẹ́ sí àdámọ̀ ló dà báyìí.
Bá ti ṣeré.
Alhamdulillah.
Bàbá wa yìí náà ₦5,000.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ah, ọ̀ya ẹ̀fọ́ ń báyìí. Òun fọ́ tó dà. Ẹ dákun ẹ yà á kọ́ dáa pé kí ní kò lẹ́nu mi. Má jẹ́. Owó ìyá wa ní. Ó ti wà ókè àbí? Alhamdulillah. Ọlọ́run kó fi àlùbáríkà sí owó náà, ẹ dà á sápò ní, ẹ má kó síbi tí wọ́n kà àpòlówó bàbá wa ń lọ àtòwò ìyá wa. Suratul Fatiha kan, àbá wa rọ́yìn, èyí tẹ́ ṣe lónìí ọ̀dà púpọ̀, ẹ̀mẹ̀ tó ṣe, ẹ̀dá lẹ́nu ọ̀rọ̀, ẹ̀mọ̀rọ̀ sọ, ẹ sì máa wí. Ọlọ́run ò ní jẹ́ ayọ́ kọ òun yín, àlùbáríkà àwọn ẹni Ọlọ́run. Kò sí bó ti lè wù kọ́ há tó níyà yín. Ó agbọ́hun bàbá wa àgbà lágbàjì yà yín lónìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bàbá wa àgbà lágbàjì agbọ́hun wọn. Láwà ni bàbá àgbàjì gbọ́dọ̀ dóyà yín kí kámẹ́rà ó gbé fún gbogbo ayé. Bàbá wa sírò lámúnúgun. Ẹnìkan ò lè dá àgbàjì àti mẹ́ríkàsì pọ̀ láyé. Béèyàn lóhun ọ̀dà pọ̀, á tìrìtì òun fún rẹ̀ bizarre. Torí pé àgbàjì àti márkàsì yàrá kejì síra wọn ní.
Insha Allah.
Bàbá alámúkun wọ́n sọ̀rọ̀ mọ́tẹ̀yìn náà kalẹ̀ nù ni.
Fátíà.
Suratul Fatiha kan ọlọ́mọbìnrin yìí sàṣemà fún àfa wa yẹ́sẹ̀ àlúdágà.
Àmín.
Alùpùpù Muhammad Rasulullah. Àfa wa àgbà kí wùmí ọlọ́kùnrin tó tàwọn náà. Àfa wa Adéwọ̀lú, àfa wa bàbá wa PA, àwọn bàbá wa jẹ́jẹ́, bàbá wa Kúrángà, bàbá wa Gbọ́nlè márùn-ún, bàbá lórílẹ̀. Ẹni tí wọ́n jòkó lẹ̀, wọ́n jòkó ní jòkó àfá.
Wọ́n dùn náà mọ́.
Wọ́n jòkó jòkó ọmọ akéwú láàyè yìí, àfá ní gbogbo ayé. Wọ́n á tún jòkó jòkó àná. Wọ́n jòkó jòkó bàbá, wọ́n wá wo oríire tí ọmọ wọn tó ṣe nílé ọkọ rẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run ní kẹsẹ̀ ọmọ yìí ọ̀dà. Gbogbo ọmọ bàbá lórí ẹsẹ̀ wọn máa dà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọlọ́run ò ní jẹ́ ti yín ọ̀ bàjẹ́.
Àmín.
Subhana rabbika.
Bismillahir Rahmanir Rahim.